Àwọn ọmọ wa onídọ́ ọmọ ọlọ́mọ wò ó. Ọlọ́ládé ní ìmọ̀ọ́sà àpọ́nlé rẹ̀. Ó lọ ṣe òkú gbogbo gbà òun. Ó ní Elédùmarè ọba yóò kẹ́ ọ, Elédùmarè ọba yóò gẹ̀ ọ́, Elédùmarè ọba yóò ṣàpọ́nlé rẹ̀. Ó lọ́ọ̀rẹ́ mi o, ó lọ́ọ̀rẹ́ mi ò ṣé mọ́ dúpẹ́ o. Ó lọ́ọ́ ṣe òkú àdúró tì mí nígbà gbogbo. Ó lọ́ọ́ ṣe ṣèyí fún mi, ọ̀rẹ́ bí ọmọ ìyá. Èso wá níyà wá, èso oníyà wá, ikú oníyà wá, lọ́lá Ọlọ́run ọba. Ó ní ṣèyí fún mi, Elédùmarè ọba yóò gbàdúrà rẹ, Elédùmarè ọba yóò kẹ́ ọ, Elédùmarè ọba yóò tún ọ ṣe, Elédùmarè ọba yóò dìrẹ́ ẹnu mú. Ó ní kí n mọ̀ sọ pé ṣúgà ooo adùn Hollis Kitchen olórí lásùnkún. Ó ní ṣúgà ooo, ọ̀rẹ́ mi, àṣeyíṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú ló máa ṣe lágbára Ọlọ́run ọba. Lílọ bíbọ̀ rẹ̀ wá ní bọ́rọ̀ àwáyé nú. Olórí ńlá Hollis Kitchen ó ní ìmọ̀ wípé ìwé mímọ́ fi yé mi wípé ó ní búburú kankan kò ní ṣubú lù ọ́, bẹ́ẹ̀ sì ni àrùn karùn kankan kò ní súnmọ́ ilé rẹ̀. Wò ó, ṣèyí fún mi, o ò ní fẹsẹ̀ rẹ gbókúta, o ò ní mọ sàárè ọmọ, o ò ní rí bànújẹ́ lórí ọmọ. Gbogbo èso tó tara rẹ jáde, wọ́n yàn, wọ́n yànjú, wọ́n dẹni ọlọ́lá, wọ́n dẹni ọlà lọ́lá Elédùmarè ọba. Ó happy birthday to you o, olórí Hollis Kitchen ló gbé mi wá bí o, ọba Zion.